After 2 minutes, you cut it. Eh? Speak loud.
My name is Ike Dobichama.
From where, please?
From Olu.
Olu.
Ẹ̀yin èèyàn wá ń lé ẹ̀ mà tún kàbọ̀ sí inú ìròyìn tòní o lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Ení ní ọjọ́ 7 nínú oṣù kẹfà ọdún 2024. Ká tó wọnú agbami ìròyìn lọ, ẹ jẹ́ á kọ́kọ́ fi ìròyìn lérèfé yìí ká fi hàn yín. Àwọn ọmọ kan ni wọ́n ti fi hàn lórí ẹ̀rọ ayélujára tó jẹ́ wípé kí ni kí n sọ báyìí? Ó dà, ẹ jẹ́ ńlá mọ́lẹ̀. Iṣẹ́ aṣẹ́wó náà kó àwọn ọmọ yìí lọ ṣe ní orílẹ̀-èdè Ghana. Ọ̀pọ̀lọpọ̀ wọn láti Imo State náà ti wá. Àwọn Plateau náà wà ń bẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá gbọ́ iye ọmọ ọjọ́ orí wọn, ìmíì 16 years, ìyẹn ọdún 16, ìmíì 15 years, ọdún 15, láwọn ọmọ tí ò tí ì bàlágà tán ti mọ̀ kankan. Ẹ mọ̀ gbórúkọ wọn níkọ̀ọ̀kan ìjèèjì bí wọ́n ṣe ń kó wọn ṣe aṣẹ́wó tí wọ́n sì fún wọn lówó, táwọn òbí wọn ò sì béèrè wọn. Ṣùgbọ́n àwọn ọmọ yìí náà dájú o. Àá kí ló lè sọ fún wọn pé kán wá lọ ṣe ń Ghana? Kí ni ṣé wọ́n fẹ́ pawó fáwọn òbí wọn ni, àbí ṣówó school la máa ná ń wá? Torí àmọ́ tó tì wọ́n débẹ̀. Ẹ já gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu wọn ká tó wọnú ilé agbára fún ìròyìn tàṣálẹ̀ yìí.
How old are you?
16 years.
16 years. Stand up, let me see you.
My brother, this one, two, three, they are the same mother, the same father.
Three of you are from the same mother, The same father.
The same father.
Have you spoken to your parents? Where are your phones?
This is our phone.
You're taking all your phones. Who brought you to Ghana?
His brother.
The brother.
The brother of this person. The brother of this one.
Okay. So you are from Imo State. 16 years.
The same mother, the same father. Three.
14th October, I'm making 16 years.
Jesus Christ. So you are still 15 plus. And you have been in Ghana. And what have they been doing to you? They take you out to see men. You see men. And they pay you.
No, they don't pay me. Any money we work, they took it. We give them everything.
15 years.
Every single
Ẹ̀wọ̀n tó káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby. Ẹ ti mọ̀ wá bí ẹni mọ̀wó. Ìròyìn ni àwa ń fún yín lórí ìkànnì yìí. Bẹ́ẹ̀ náà sì ni fún ti àṣálẹ̀ yìí tó jẹ́ ọjọ́ 7 nínú oṣù kẹfà ọdún 2024. Àwọn ìròyìn tí a ti ṣe àkójọpọ̀ wọn láàmú mú wá fún yín ní kọ̀ọ̀kan èjèèjì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mú ẹ̀mí rẹ̀mí, tó tún mú wa ríra wa láti alẹ́ àná láti ríra last. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Bó ní dé yín ó dá aláìdènà pẹ̀lú láìbòkò lọlé olóró. Àwọn èèyàn ní mo ti máa ń pẹ́ jù lórí introduction. Ẹ mọ̀jà àṣà tó tónu tó pọ̀ jù lónìí. Àwọn kókó ìròyìn tòní leléyìí. Èyí tá àkọ́kọ́ mẹ́nubà eléyìí ló ń wáyé láti Ilé Ìgbìmọ̀ Aṣòfin, níbi tí ìkan nínú àwọn senator tó ti dáhùn tó ní àwa Fúlàní buyì fún ẹ̀mí màálù. Èmi ò ń ṣe Fúlàní. Ó ní àwọn Fúlàní buyì fún ẹ̀mí màálù wọn ju ẹ̀mí èèyàn lọ. Bẹ́ẹ̀ náà ni ọkùnrin kan náà nínú wọn náà tún dìde tó jẹ́ agbẹnusọ fún àwọn Fúlàní nílé ìgbìmọ̀ aṣòfin ló sọ wípé kí ló dé tí wọn ò ní jẹ́ kí àwọn Fúlàní darandaran darandaran kan mọ́ kó ẹran wọn káàkiri, pé freedom of movement ni. Ṣùgbọ́n pápápá láì dé ẹ̀nà pẹnu kò jẹ́ ó balẹ̀ rárá. Ó ní olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin yẹn, Godswill Akpabio, ló ti dá lóhùn. Ó ní dá padà owó bàbá Ìjẹ̀bú wípé ṣé nínú constitution sàn fi màálù sínú constitution, nínú òfin Nàìjíríà, wípé wọ́n bá ń ka àwọn ọmọ Nàìjíríà, ṣé wọ́n máa ka àwọn màálù mọ́? Wípé ìwọ wá ní wọn jẹ́ kẹ́ kó màálù káàkiri. Kí ló dé? Ẹ̀yin tẹ́ ń rìn káàkiri sani kẹ́ ẹ mọ́ rìn ni, ṣùgbọ́n màálù tẹ́ fi ń jẹ oko káàkiri, tẹ́ ń gbé AK-47, ṣé màálù wà nù constitution? Gẹ́gẹ́ bí ọmọ onílùú tó ní sabuké, tó ní ìwé ìrìnnà, tó ní passport, tó tún ní BVN, ṣé màálù yín ní BVN? Ọ̀rọ̀ bá pèsè jẹ náà bá ń wora wọn lójú. Á fún ilẹ̀kùnrẹ́rẹ́ ìròyìn lónìí. Agbẹjọ́rò Nnamdi Kanu ti fìbínú sọ̀rọ̀ o sí ìjọba Nàìjíríà látàrí bí ìjọba Tinubu ṣe wárùn kì láti dá Nnamdi sílẹ̀ kúrò nínú àhámọ́ o. Ó kó ìwé tí wọ́n fi dá láre, ìwé náà pọ̀ rẹpẹtẹ lọ́wọ́ rẹ̀ báyìí. Ó ní ìdájọ́ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti gbé kalẹ̀ nítorí Nnamdi Kanu, tó sì jẹ́ wípé gbogbo ẹ̀ ló borí wọn rẹ̀ sùn kà sí lẹ́sẹ̀. Á fún ilẹ̀kùnrẹ́rẹ́ ròyìn bàbá ṣe ń kà á lọ. Àtíkù sọ̀rọ̀ kò bá kùn gbé sí Tinubu. Ẹ̀ ó ní lórí ọ̀rọ̀ subsidy, ó ní Tinubu ò nà tán. Ó ní ṣe bí àwọn Yorùbá náà ló máa ń pòwe wípé sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ó ní kí ló ń ṣe Tinubu tó ń gbọ̀nà ẹ̀bùrú, tí ń lọ báyìí, tí ń lọ báyìí, tí ìrìn rẹ̀ tí ò lọ straight lórí ọ̀rọ̀ subsidy, pé ṣé bí Tinubu tá a ní kẹ́ ẹ mọ́ dìbò fún òun náà lẹ dìbò fún yìí. Ọ̀rọ̀ tí Àtíkù sọ ó pọ̀ gan, ẹ gbọ́ nínú ìròyìn. Wọ́n ní 300 ọmọ ẹgbẹ́ Boko Haram la gbọ́ pé wọ́n ya wọ Zamfara nílẹ̀ Haúsá, tí wọ́n pa àwọn ọlọ́pàá méje àti àwọn márùn-ún míì nígboro. Wọ́n tún ti dé bí wọ́n ṣe dénú. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel àti Muideen.
Muyideen tó ti jáde, ó sọ̀rọ̀, ó ní Àgbàlá Gabriel fẹ́ pa òun o lẹ́yìn tó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ òun. Ẹ̀tọ́ rẹ̀ wo tún làgbàlá Gabriel tó gbẹ́sẹ̀ lé? Ọ̀rẹ́ àgbọ̀ lẹ́nu rẹ̀, gbogbo ẹ̀tọ́ rẹ̀ tí ó ní Àgbàlá Gabriel gbẹ́sẹ̀ lé. Ó dà, eléyìí ni ìwọ̀nba kókó ìròyìn ta ní fún yín lónìí. Níkọ̀ọ̀kan ìjèjì, ẹja wọnú agbami ìròyìn lọ ká mọ̀ jù sí yín kẹ́ẹ̀fi ṣèfàjẹ́. Eléyìí tá àkọ́kọ́ mẹ́nubà nínú àwọn ìròyìn tòní, ó ní ti àwọn Fúlàní nílẹ̀gbìmọ̀ aṣòfin tí wọ́n ti dìde lòdì sí àbádòfin tí wọ́n fẹ́ gbé kalẹ̀ lórí wípé wọn ò gbọ́dọ̀ rí Fúlàní kankan kó mọ̀ da ẹran káàkiri. Pápápá ní kí amọ́sá làwọn náà ti dìde òótọ́ ní rárá o, àwọn ò fọwọ́ sí. Kí ló dé tí wọ́n fẹ́ gba oúnjẹ ní ẹnu àwọn? Wípé ṣé bí Yorùbá náà ló sọ wípé ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run, pé màálù àwọn làwọn kó kiri. Bẹ́ẹ̀ náà ni ìkànnù wọn tó jóbìnrin ló dìde sókè, ó tutọ́ sókè, ó fojú gbà á, ó sọ pé kátó wí kátó fọ̀ kán tó sọ̀rọ̀ lọ, wọ́n á ti sọ wípé ẹ Fúlàní fẹ́ràn màálù wọn ju ẹ̀mí àwọn èèyàn lọ. Ó ní lóòótọ́ ni. Ó ní kóun tún wá tún ọ̀rọ̀ yẹn sọ. Ó ní àwọn Fúlàní fẹ́ràn àwọn màálù wọn ju ẹ̀mí tara wọn gan lọ, pé wọ́n buyì kún ẹ̀mí màálù, pé ó pè wọn kéèyàn kú ju kí màálù kú lọ, pé Fúlàní, ìtumọ̀ Fúlàní nù. Bẹ́ẹ̀ bá ń gbọ́ Fúlàní, Fúlàní, pé tẹ́ ẹ bá fẹ́ mọ definition Fúlàní, tẹ́ ẹ bá fẹ́ mọ ìtumọ̀ orúkọ wọn, wọ́n ló pè wọn kí màálù wọn kó wà láàyè kéèyàn sì kú. Ṣùgbọ́n pápápá ni Akpabio ti dá àwọn méjèèjì lóhùn tó sọ wípé ṣé bí ọmọlẹ́gbìmọ̀ aṣòfin lẹ́yìn méjèèjì, ẹ gbé constitution jáde. Nínú constitution, ṣé wọ́n kọ màálù bẹ́ẹ̀? Pé ìjọba lè reform, wọ́n lè ṣòfin anytime, gbogbo ìgbàkúgbà níjọba lè ṣe òfin. Àti wípé kí ló burú nínú kán mọ́ dá ilé ibi tó ti ń kó màálù jẹ, tó lóyìnbó ń pè ní ranches? Kí ló burú ń bẹ̀? Pé ṣé ìjọba ní àwọn ò fún wọn lówó ni, àbí ìjọba sọ pé àwọn ò yá wọn lówó, tó fi wá jẹ́ pé dandan gbì wọ́n fẹ́ mọ́ kó màálù káàkiri? Wípé lóòótọ́ ni òfin fi freedom of movement sínú ìwé òfin Nàìjíríà, pé gbogbo ọmọ Nàìjíríà ló sì lẹ́tọ̀ọ́ láti rìn ìyẹn fanda síbi tó bá wù wọ́n, ṣùgbọ́n mọ́ wàá fi freedom of movement rẹ, mọ́ wàá fi ba movement of freedom ẹlòmíì náà jẹ́. Ó wá ní freedom of movement rẹ ò dénú oko olóko, freedom of movement rẹ kò ní kó o máa gbé AK-47 káàkiri. Ẹ jáde yàrá Ilé Ìgbìmọ̀ Aṣòfin ká gbọ́ bí wọ́n ṣe ń tàkùrọ̀sọ tí wọ́n ń gbo ewúro síra wọn lójú.
I don't know why Nigerians, we have become so agey now. Maybe because of the food we eat now. We eat so much of Maggi. We have become so impatient that we don't want to listen to each other. We don't want to proffer solutions that will be workable to our country. Mr. Speaker, I sit here, my colleague is saying the cattle and the herdsman values his cows more than the lives he is killing. Which is not true. You can't sit down here and just make conclusions. Yes, the herdsman values even the life of the cow more than his own life. That is how God has created him.
No cow, not even 10 billion cows, is up or has enough value like a human being. It's not one human life. So when you say God has created cows, them in such a manner that they value their cows more than human beings, I find that very insulting and demeaning.
Cows are not citizens of Nigeria. So,
Mr. President, cows are not citizens of Nigeria, but Citizens of Nigeria.
You didn't hear what I said. Senator Aliero, are you arguing with me?
No.
I said cows are not citizens.
Citizens of Nigeria.
The section you are referring to is talking about citizens of Nigeria.
Yes.
And cows are not citizens of Nigeria.
We are talking about
Cows can come in from Niger. They can come in from Chad, anywhere.
No, no, No.
But cows are not citizens.
Getting it wrong.
So,
Pastoralists
your point of order is noted, but rejected. You want to make contribution on the debate? Go ahead.
Yeah, okay. But I'm against the idea of restricting movement of Nigerians from one state to another.
No, that would not happen.
Right now,
Ẹ káàbọ̀ padà sílé agbára òun lẹ ti wò yẹn o. Ẹ àwọn ò ní sọ nǹkan míì lórí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n inú wa ti ẹ̀dùn. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ti ń gbóríyìn tó ti ń kan sáárá fún Akpabio wípé àá ọmọ kan ní ọ̀ṣọ́ òsùn látijọ́ ìní tá à ń wí gangan rè wípé àwọn Fúlàní iṣẹ́ yìí náà ti rí báyìí, iṣẹ́ yìí náà ti wá rí báyìí wípé àwọn aráabí alágídí ni wọ́n, ọ̀daràn ni wọ́n, wípé àní kẹ́ ẹ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá lórí ọ̀rọ̀ wọn, ẹ gbé òfin kalẹ̀. Àwọn ọmọ Nàìjíríà nífẹ̀ẹ́ sí òfin yìí. Minority làwọn Fúlàní tí ń sọ̀rọ̀, àti wípé àwọn àgbẹ̀ fúnra wọn náà, àti wípé bẹ́yìn ṣe lẹ́ fẹ́ràn ẹ̀mí màálù yín ju ẹ̀mí èèyàn lọ, àwọn àgbẹ̀ náà wọn ò fẹ́ kí nǹkan kan ṣe oko wọn nítorí pé ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run. Kí ló dé tó wá jẹ́ wípé ibi tí ẹlòmíì ti ń jẹ lẹ́yìn fẹ́ fi ibi tẹ́yìn ti ń jẹ tẹ́ ẹ fẹ́ fi ba ibẹ̀ jẹ́? Eléyìí sì ń tú àṣírí àwọn Fúlàní dáadáa, ó ń jẹ́ káwọn èèyàn mọ irú èèyàn tó jẹ́. Mo sì rò pé àwọn ìjọba náà wọ́n ń fojú sùnùkùn wo ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ bàbá Tinubu tó ń ti àwọn àgbẹ̀ ilẹ̀ Yorùbá tó ní kán rè mọ́ buwọ́lu ìwé àlàáfíà pẹ̀lú Miyetti Allah. Ṣe é ti rí pé ìgbésẹ̀ tẹ́ gbé yẹn ó mẹ́ẹ̀ pátápátá pòrògòdò? Ẹ já kúrò lórí ìyẹn o, Ọlọ́run ó yanjú ẹ̀. Ṣùgbọ́n àdúrà ti wà ní wípé òfin tó máa de darandaran darandaran láti dènà kán mọ́ kó màálù kiri ìgboro àti láti mọ́ fi jẹ oko olóko, kán bá wa ṣe àgbékalẹ̀ rẹ̀. Àwọn ọmọ Nàìjíríà nífẹ̀ẹ́ sí i. Ẹ já kúrò lórí yẹn, ká bọ́ sórí ìròyìn míì. Ìròyìn táwọn mẹ́nulé ó ní ti àwọn agbésùmọ̀mí, àwọn tí agbénipa, àwọn agbébọn pààyàn, orúkọ wọn pọ̀ rẹpẹtẹ tá a bá ní ọmọ ká, tí wọ́n tó 300, ìyẹn 300 ni wọ́n ní wọ́n ti ya wọ Zamfara tí wọ́n sì ń pa àwọn èèyàn bó ṣe wù wọ́n. Wọ́n ní ọlọ́pàá méje ni a confirm pé ó kú nínú ìṣẹ̀lẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni àwọn márùn-ún míì náà wọ́n ní wọ́n kú, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì farapa yánnayànna. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ kan lórí ẹ̀rọ ayélujára tó ń rí sí iṣẹ́ ìwádìí nípa àwọn agbésùmọ̀mí Nàìjíríà, bó ṣe ń dojú ogun kọ àwọn ọmọ Nàìjíríà, ni wọ́n ti gbé jáde wípé ó lé ní 60,000 ènìyàn tó jẹ́ ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì tí àwọn Boko Haram, àwọn ISWAP, tí wọ́n ti gbẹ̀mí wọn láti 2000 sí ọdún 2024, wípé wọ́n ṣe ń pààyàn nìyẹn. Ìjọba ò sì rí nǹkan kan ṣe sí i lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọlọ́pàá náà tún dojú kọ àti àwọn ọmọléeṣẹ́ ológun Nàìjíríà ni wọ́n ń pa nípakúpa. Bẹ́ẹ̀ náà sì ni àwọn alábọ̀dé pọ̀ nú àwọn ará bíi. Ọjọ́ wo ni a fẹ́ kógojá lórí ọ̀rọ̀ ètò ààbò ní Nàìjíríà? Kí ni ìjọba fẹ́ ṣe pàtó láti dáàbò bo àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí wọ́n ń dáàbò bò wá náà? Àwọn náà nídìí ààbò. Nídìí èyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń béèrè wípé kí ló dé, kí níjọba ń ṣe láti dẹ́kun àwọn Boko Haram yìí, pàápàá jùlọ kán ti ojú bọ ọ̀rọ̀ ẹ̀sìn, torí táwọn Boko Haram yìí náà ń sọ ni wípé ẹ̀sìn mùsùlùmí tó sì jẹ́ ti jihad ni àwọn fẹ́ gbé kalẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní wọ́n ti ń gba oríṣiríṣi ìjọba àbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ilẹ̀ Haúsá. Wọ́n ní wọ́n ti ń fẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ tó sì ń ṣe ìjọba jihadist nínú Nàìjíríà, nílùú tó lọ́ba, tó níjòyè, tó sì tún ní ààrẹ. Àwọn náà láàrẹ tiwọn láwọn ISWAP, àwọn Boko Haram. Bẹ́ẹ̀ náà ní Tinubu náà ó ń ṣe ààrẹ lórí àwọn yòókù. Inú odòwò láwàdà ọ̀rúnlá ilé yìí sí. Ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí ló ń wáyé láti ọ̀dọ̀ Àtíkù tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Òun ló ṣe igbákejì fún Ọbásanjọ́ ńgbà náà, ló ti ń sọ̀rọ̀ sí Tinubu. Ẹ̀sìn mọ̀ wípé nínú ìdìbò ààrẹ tó kọjá yìí tí Tinubu tó ti jáwé olúborí, òun náà ó wà lára àwọn tán gbégbá ìbò, ṣùgbọ́n fìdí rẹmi tán sì fẹ́ di wàhálà tó fẹ́ di aṣọ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, omi àlàáfíà ó tòrò padà. Bẹ́ẹ̀ ni wọ́n gbà fún Tinubu kó wọlé. Ṣùgbọ́n Tinubu ló ti wá sọ̀rọ̀ sí báyìí o wípé ṣé bó ń sọ fẹ́yìn ọmọ Nàìjíríà wípé ẹni tẹ́ fi sípò yìí, ọwọ́ rẹ̀ ò mọ́, wípé kò lóòótọ́, kò sì ní òdodo, pẹ́sẹ́ sí bó ṣe ń parọ́, bẹ́ẹ̀ sí bó ṣe ń gbáwájú tó ń gbẹ̀yìn, pé ṣé bí Yorùbá ló máa ń sọ wípé sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Kí ló dé tí Tinubu ń pẹ̀kọ̀rọ̀ lórí ọ̀rọ̀ subsidy? Wọ́n láwọn ti yọ subsidy, ẹ̀ tún wá wo iye tán láwọn fẹ́ ná lórí subsidy, ó lọ sí trillion of naira lórí subsidy. Ẹ̀ sì lẹ́ ti yọ subsidy, àtúbọ̀tán subsidy ṣẹ̀ sì yọ, òun ló ń fìyà jẹ ọmọ Nàìjíríà. Epo wọn, oúnjẹ wọn, gbogbo ẹ̀ wọ́n, èyí owó ọ̀yà àwọn òṣìṣẹ́, ẹ̀ rí nǹkan kan ṣe sí wípé Tinubu Tinubu yìí, ọ̀rọ̀ rẹ̀ ó lẹ́yìn lórí ọ̀rọ̀ Nàìjíríà o. Eléyìí ni ìpè tí Àtíkù ń pè ó wípé olóòótọ́ lòun o, lóhun tó ń sọ̀rọ̀ ẹgbọ́ sólóòótọ́ ni Àtíkù, àti wípé ṣé Àtíkù náà lẹ́nu ọ̀rọ̀ bí gbogbo ẹ̀ bá tẹ̀ ń sọ̀rọ̀ sí Tinubu tàbí tó ń sọ̀rọ̀ nípa ìwà òdodo àti ìwà òtítọ́, ṣé Àtíkù náà ṣáà lè mú mọ́ ẹ̀? Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà ní òótọ́ ló sọ wípé ìjọba Tinubu ò nà tán lórí ọ̀rọ̀ subsidy, pé subsidy ló sì kóyà jẹ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà, pé sàn kan náà tó débẹ̀ ló lóun ti yọ subsidy, ó sì wà lára tó fi campaign pé òun máa yọ o, pé ẹ ké ẹ pariwo léun lórí ni òun gbọ́dọ̀ yọ subsidy. Kí ló wáá dé tí wọ́n yọ subsidy? Pé ẹ̀yin ọmọ Nàìjíríà sì tún wòran, ẹ̀ ń ṣe bí ẹni pé ẹ gbọ́ ìròyìn yìí, wípé ṣé bí subsidy yìí ló kó yín sínú ibi tẹ́ ẹ dé yìí, ṣé bí ọ̀rọ̀ subsidy yìí náà fi dé yín mágolo, wípé kí ló dé tẹ̀yin ọmọ Nàìjíríà ń wòran tẹ́ ẹ sọ̀rọ̀ pé ṣé ìyà ti bá yín lára mu ni? Eléyìí ni ìpè tí Àtíkù ń pè ó wípé ẹ jẹ́ jáde kẹ́ ẹ sọ̀rọ̀ sókè pé ààrẹ yín ń parọ́ fún yín. Eléyìí ni ọ̀rọ̀ tó ń jáde látẹnu Àtíkù. Ẹ já pọ̀n lé ìròyìn míì ní kíákíá, ká mọ́ dènà pẹ̀lú, ká mọ́ fi àkókò ṣòfò. Wọ́n ní agbẹjọ́rò Nnamdi Kanu ti fìbínú sọ̀rọ̀ sí ìjọba Nàìjíríà látàrí bí wọ́n ṣe ń warùn kì láti dá Nnamdi sílẹ̀ kúrò nínú àhámọ́. Ṣẹ̀sì mọ̀ pé láìpẹ́ ìlàgbọ́ tán sọ pé wọ́n ń fi Nnamdi powó ní páwọn DSS, gbogbo àtàn bá ti gbé wá sí kóòtù báyìí, pé million upon million, wọ́n ní millions ni wọ́n máa ń gbà tí wọ́n bá ti gbé Nnamdi wá sí kóòtù, wípé kí ni Nnamdi ṣe gangan, pé odidi ẹjọ́ mẹ́sàn-án ni wọ́n ti dá ẹjọ́ ẹ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu tí ò sì sí kankan tó ti lulẹ̀ ńbẹ̀, wípé kí ló dé. Bẹ́ẹ̀ náà ni agbẹjọ́rò rẹ̀ ló kó gbogbo ìwé ìjáde wípé ẹ wo ìwé ìdájọ́, gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ rí ìdájọ́ tán fi dájọ́ fún Nnamdi, pé gbogbo ìdájọ́ rẹ̀ ló wà bí òun ní lọ́wọ́, òun ní ẹ̀dá rẹ̀ lọ́wọ́. Tẹ́ ẹ bá ń wá, òun ò mú lé yín lọ́wọ́, wípé wọn kò síbi tí wọ́n ti dá ìjọ́ wípé Nnamdi jẹ̀bi, ìyẹn Nnamdi Kanu, pé ẹ tú Nnamdi Kanu lẹ̀. Nílé ẹjọ́ tó ti sọ̀rọ̀ náà lélẹ́yìí o, níbi tí àwọn agbẹjọ́rò Nnamdi Kanu tí wọ́n ti ṣùgbà yìí ká wípé àníṣe ó dìgbà tí àwọn bá gbà á lẹ̀ kúrò nínú àhámọ́. Wọ́n sì ń pe ìpè sí Attorney General Nàìjíríà pé kó bá ìjọba Tinubu sọ̀rọ̀ wípé kó fi Kanu lẹ̀ o, torí Kanu ò ṣe nǹkan kan, ìyà ìmọ̀dí ni wọ́n fi ń jẹ́, pé àwọn tó ṣiṣẹ́ láabi Nàìjíríà gan wọ́n mọ̀ wọ́n kán rèé mú wọn o.
Calling on the Attorney General, we are calling on the President of the Federal Republic of Nigeria, who is a Democrat by all standards, not to follow the steps laid down by General Mohammed Buhari that has tied Nigeria down to where we are today. We believe that Bola Ahmed Tinubu will do better. We believe that Bola Ahmed Tinubu, who is a Democrat, who has fought for democracy, who had gone in exile because of democracy, will do the proper thing by releasing Mazi Nnamdi Kanu. If he had been properly briefed, I'm sure by now all these issues would have been settled. So those looking for judgments of courts on behalf of Mazi Nnamdi Kanu, this is the judgment. All the judgments are here, including international judgments, including local Nigerian.
Gbogbo rògbòdìyàn tó sì ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní East, pàápàá jùlọ tó mú ẹ̀mí àwọn ọmọ iléeṣẹ́ ológun Nàìjíríà dání, wípé aṣọ wọn náà ni mo mọ̀ wọ́, ah, colour aṣọ wọn náà ni mo mọ̀ wọ́. Mo lérò pé wọn ní wá ní mo ṣe wọ camouflage. Àwa máa ń wọ̀ ń bí o, kò sì sí èèyàn kan tí mo dá wa dúró. Nàìjíríà lẹ́ẹ̀ tí lè wọ camouflage, àwa ń wọ̀ ń bí tí ò sì sí à ń wọ̀ táwọn àmì ó kọjá lẹ́gbẹ̀ẹ́ wa tí ò sì sí nǹkan kan tí èèyàn kankan fẹ́ èèyàn kankan ṣe. Ṣùgbọ́n Nàìjíríà bíi ti Nàìjíríà ṣe rínu ó ní wọ́n ṣe ń pè pé wípé ẹ fi Nnamdi Kanu ńlẹ̀ o, ó ti lóun ò lọ́wọ́ kò mẹsẹ̀ ní ti ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí. Bóyá wọ́n wà fi Kanu lẹ̀, bóyá wọ́n tí ì ní filẹ̀ o, gbogbo bá ṣe ń lọ àjẹkẹ́ mọ̀ mọ̀ nínú ìròyìn lóòrèkóòrè. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tó ń tẹ̀lé òun ló dá lórí GoTV, ìyẹn MultiChoice ní Nàìjíríà, tí iléeṣẹ́ tó ń rí sí ààbò oníbàárà ní Nàìjíríà tí wọ́n ti wọ́ wọn tuurutu lọ sí ilé ẹjọ́ wípé sẹ́ àní ẹ̀ lè dédé máa fi owó kún owó, ẹ̀ kàn dédé máa fowó kún owó, ẹ̀ tún wá ní dúró di ìgbà tí òfin fi lélẹ̀, wípé ó kéré jù, ó yẹ kẹ́ ẹ dúró oṣù kan, ìyẹn 30 days, tẹ́ ẹ bá ti kọ́kọ́ ṣe ìpolongo pé ẹ fẹ́ fi owó kún bouquet yín, wípé pé kì í wá ṣe wípé kẹ́ ẹ ti fowó kún kẹ́ ẹ tiẹ̀ tó polongo káwọn èèyàn tó mọ̀ wípé ẹ fẹ́ fi owó kún. Náà bá wọ́ wọn lọ ilé ẹjọ́, ibi tó ti ń dájọ́ lọ́wọ́, àṣojú ń kán DSTV náà bá tún fowó kún, làwọn èèyàn bá ti ń ra bouquet ní gọbọi. Iye tán rà ní oṣù tó kọjá, Kọ́nà rà. Wọ́n sì ní àwọn náà sì sọ, wọ́n ní náírà tí ń fìdí ìjálẹ̀ yìí, kí ló dé táwọn ò ní fowó kún? Náírà ń ba ọrọ̀ ajé àwọn jẹ́, ó ń ba ètò ìṣúná àwọn jẹ́ ní DSTV, pé kí ló wá dé tí àwọn ò ní fi owó kún? Ṣùgbọ́n tó fi gbé kalẹ̀ gẹ́gẹ́ bí iléeṣẹ́ òkèèrè tó fìdí kalẹ̀ sí Nàìjíríà ní wípé ó kéré jù 30 ọjọ́ o ní láti jẹ́ kí àwọn oníbàárà rẹ̀ mọ̀. Ìdí nìyí tí wọ́n ṣe pálàṣẹ wípé 150 million lọ́wọ́ ìtanràn tí DSTV ó san o, pé lẹ́yìn ìgbà náà wọ́n wà á fún àwọn ọmọ Nàìjíríà tó jó oníbàárà wọn. Àwọn oníbàárà wọn ni ìwọ tó bá ní DSTV mọ́ retí ọ̀fẹ́ o. Wọ́n náà fún wọn ní oṣù kan gbáko, wọ́n náà máa fún wọn ní oṣù kan gbáko láti máa fi wo ìran lọ́fẹ̀ẹ́ lórí DSTV. Ẹ mọ̀ wàá rè mọ̀ fún wọn láwọn channel tí kò dáa o, àwọn channel tí ò bójú mu, ẹ mọ̀ rè sílẹ̀ fún o. Àwọn náà sì ti gbà láti ṣe bẹ́ẹ̀. Nídìí èyí, gbogbo ẹ̀yin oníbàárà DSTV MultiChoice ní Nàìjíríà, ẹ kú oríire o. Oṣù kan gbáko lẹ́ẹ̀fi ní sanwó, ṣùgbọ́n mo lérò pé wọn ò ní yọ nígbà tó bá fi owó kún owó plan, owó bouquet tẹ́ ẹ̀ rà lọ́dọ̀ wọn. Àti wípé àwọn ọmọ Nàìjíríà kan náà tún ti wá pariwo síta wípé iléeṣẹ́ tó lóun dáàbò bo oníbàárà Nàìjíríà, káwọn olùtajà má bàa yan oníbàárà jẹ, wípé kí ló dé tó jẹ́ wípé iye ọjọ́ lẹ̀ mẹ́nu lé, ẹ̀ mẹ́nu lé wípé wọ́n ń gbowó lé, wípé protection tó yẹ kẹ́ ẹ fún àwọn, ààbò tó yẹ kẹ́ ẹ dáàbò àwọn oníbàárà gangan ni pé wọ́n gbọ́dọ̀ gbowó lé. Ẹ wá sọ wípé iye ọjọ́ tán dá láti gbówó lé ó ti kéré jù, wọ́n ti tètè gbówó lé jù. À pé ajẹ́pẹ̀yìn náà oníbóyè ní nǹkan tẹ̀ ń jẹ́ ń bẹ̀ nìyẹn, pé ààbò táwọn fẹ́ kẹ́ ẹ ṣe fáwọn agbẹnusọ táwọn fẹ́ kẹ́ ẹ ṣe fáwọn ni wípé ẹnì kan má fowó kún. Ìgbà wo ni oṣù kan ó fi lọ? Wọ́n bá sì láwọn fáwọn ní nǹkan ọ̀fẹ́ lóṣù kan, ah, wọ́n lè fi ọdún kan, wọ́n lè fi yọ oró ẹ̀ lára àwọn. Eléyìí ní ìpè tí àwọn ọmọ Nàìjíríà ń pè lórí GoTV àti DSTV. Ṣùgbọ́n ẹ máa ń retí àwòrán ọ̀fẹ́ fódìdí oṣù kan o, gbogbo ẹ̀yin oníbàárà DSTV ní Nàìjíríà. Ní báyìí, ẹ já mú ìròyìn wá fún yín lórí ọ̀rọ̀ ti Àgbàlá Gabriel àti Muyideen tó ń jà rìnrìn lẹ́nujọ́ mẹ́ta yìí, tí àwọn èèyàn ti ń dá sí, tí bàbá wa Hamzat Oríyọmí náà tán ti fẹnu sí i. Fọ́nrán kan tún lu jáde látòrí TikTok níbi tí bàbá wa Hamzat tí wọ́n ti ń sọ àwọn ọ̀rọ̀ kan tí àwọn àti Muyideen jọ sọ, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ti ń sọ̀rọ̀ tán ní kí ló dé tí bàbá wa Hamzat tán ń gbáwájú tán ń gbẹ̀yìn, wípé kí ló dé gangan, wípé ẹ ìbò gangan náà dúró sí. Ṣùgbọ́n ìyẹn kọ́ la wá sọ. Ń táwa wá sọ fún yín gangan ní ti ọ̀rọ̀ Muyideen, ní fọ́nrán Muyideen kan tó tún ti jáde lónìí tó ti ń sọ wípé Àgbàlá Gabriel lépa ẹ̀mí òun ni.
Gbogbo àgbáyé, ẹ̀yin ni mo ké pè o, nílé lóko lódò lẹ́yìn odi. Ẹjọ́ Àgbàlá Gabriel ni mo wá fi sùn yín o. Àgbàlá Gabriel ó gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ mi, ó fi ẹ̀tọ́ mi dùn mí, kò fún mi ní ẹ̀tọ́ mi. Mi ò fi ṣèbínú, mi ò bàjà. Ó tún ti ń lépa ẹ̀mí mi báyìí o. Àgbàlá Gabriel ó ti ń lépa ẹ̀mí mi báyìí o. Èmi ni mo máa ń ṣe ládùúrà fún yín pé nǹkan ò ní sẹ̀mí yín. Ẹ dìde ìgbéníjà sí mi láti ní báyìí o. Ẹ dìde ìgbéníjà sí mi báyìí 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 o. Ẹ má jẹ́ nǹkan ó ṣe ẹ̀mí mi o. Ẹ má jẹ́ nǹkan ó ṣe ẹ̀mí mi o. Ẹ dìde ìgbéníjà sí mi o. Bẹ́ẹ̀ díẹ̀ dà mí lóògùn nù, má sì fọ́ lẹ́yìn padà. Àìpẹ́ kò tọ̀ tá jìn. Wọ́n dìtẹ̀ Ànábì Muhammad jọ́sí, ó rawọ́ ẹ̀bẹ̀ sélédùmarè ọba fún wọn ni. Wọ́n kan Jésù mọ́ igi àgbélébùú lọ́jọ́sí, ó rawọ́ ẹ̀bẹ̀ sélédùmarè fún wọn ni. Ìkìlọ̀ mi rèé fún gbogbo ẹ̀dá tó ń dijú mọ́rí fi eyín já iṣan ẹran. Béèyàn ò bá rí iṣan ẹran já ńkọ́, ata ọbẹ̀ tó ń bẹ lára iṣan ẹran á sì ba aṣọ àlà tí ń bẹ lọ́rùn jẹ́.
Ó sì jẹ́ kógun omi ìwọ ọmọkùnrin Muyideen, oore náà mọ̀ sí ọ. Gbogbo ọmọ Nàìjíríà náà ti ń pariwo pé wọ́n sí ọ lóore ní sùn. Kó o mọ̀mọ̀ ìyá àfibí sólóore ìwọ ọmọ yìí. Eléyìí ni orin tí àwọn ọmọ Nàìjíríà ń kọ sí Muyideen létí. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Nàìjíríà míì náà ti ń kọ orin sí Àgbàlá Gabriel létí wípé ntò náà ṣe ó kù díẹ̀ káàtó. Èwo ni kéèyàn ṣoore kó jókòó tì í, wípé kí ló dé o tó tún lé ẹ̀mí Muyideen, pé ah, ṣé wọ́n ti yanjú ọ̀rọ̀, ọ̀rọ̀ sì ti parí, èwo ní ẹ̀mí rẹ̀ tó tún lé? Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà kan, wọ́n ní kí Muyideen gbẹnu ẹ̀ sàn, táwọn ò fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀. Ṣùgbọ́n ọmọ tó náà lé ẹ̀mí òun yìí, ṣé àwọn wòran ni ẹ wọ́n ló ń lé ẹ̀mí òun? Ó yẹ ká béèrè ẹ̀rí lọ́wọ́ rẹ̀ ni pé ẹ̀rí pé wọ́n lé ẹ̀mí rẹ̀ dà, àbí torí tó bá jẹ́ wípé òun náà kàn jáde, ó fẹ́ máa fi chase clout ni, ó yẹ kan bá wí lọ́tẹ̀, ó yẹ kan bá wí, kan pé sákìyèsí gidigidi, torí tó bá jẹ́ wípé lóòótọ́ kò ní ẹ̀rí, kò ní ẹ̀rí Pẹ̀lú ọ̀rọ̀ tó sọ wípé Àgbàlá Gabriel lé ẹ̀mí òun, ó yẹ kán fi òfin kán fi gbé Muyideen. N táwọn ọmọ Nàìjíríà sọ nù wo, àwọn ọmọ Nàìjíríà ní ó yẹ kán fi òfin kán fi gbé Muyideen, pé ṣó fẹ́ ba Àgbàlá Gabriel lórúkọ jẹ́ ni, pé ṣé wọ́n rán sí Àgbàlá Gabriel ni? Kí bóun ló ṣe máa ní ó lé, ó fẹ́ pa ọ́ ní ìtumọ̀ pé ó fẹ́ pa ọ́ nìyẹn. Àti ẹ̀gbọ́n oná náà ó sì mú ẹ̀rí jáde. Tó bá jẹ́ yẹn ló fẹ́ fa case ẹ̀, Àgbàlá Gabriel ló jẹ̀bi o, ṣùgbọ́n ó ti bẹ̀ ọ́, ó ti bẹ̀ ọ́. Ṣùgbọ́n tí kò fẹ́ pa ọ́ yìí, wọ́n ní kó mẹ́rin jáde o. Àmọ́ retí ẹ̀rí Muyideen o, torí àwọn èèyàn ní ká mọ̀ kó ọ̀rọ̀ rẹ̀ dànù o, nítorí ẹ̀ làwọn náà ṣe gbé nú ròyìn wípé àṣejù ọmọ yìí pọ̀, ṣùgbọ́n nǹkan ẹ̀mí ló mọ̀ ń sọ yìí, ẹ̀mí òun láàárọ̀. Ó dá ẹ̀jẹ̀ abá gbé o, ká bá fọn fèrè ẹ̀ o. Kí ló dé o, Àgbàlá Gabriel? Muyideen, mú ẹ̀rí jáde o, ẹ̀rí wípé Àgbàlá Gabriel lé ẹ̀mí rẹ̀. Ó yá, mú jáde, ó yá, mú jáde. Àwọn ọmọ Nàìjíríà wọ́n ń retí ẹ̀rí rẹ̀ tó mú jáde wípé wọ́n lé ẹ̀mí rẹ̀, torí kìí ṣe ẹ̀sùn kékeré ló fi kan Àgbàlá Gabriel. Ẹ̀sùn apààyàn nítumọ̀ rẹ̀. Wọ́n bá ń lé ẹ̀mí rẹ̀, wọ́n fẹ́ pọ̀ ọ̀nù. Ẹ sì mọ̀ wípé Mohbad náà jáde tó náà ń lé ẹ̀mí òun, bá a ṣe wòóràn rèé o. Ó kù sí yín lọ́wọ́, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà. Ní báyìí, àwọn amẹ́nu létí ọ̀rọ̀ Mohbad tó jẹ́ wípé wọ́n ní lórí ọ̀rọ̀ àyẹ̀wò, lórí ọ̀rọ̀ àbájáde àyẹ̀wò ikú tó pa Mohbad, wọ́n ní ẹ̀rí tuntun ti jáde o. Wọ́n ní wọ́n tún ti kàn sí iléeṣẹ́ tí wọ́n kàn sí lọ́jọ́ sí, tí kan nínú àwọn ọmọ iléeṣẹ́ yẹn tó sọ wípé àwọn ò mẹ́ni tí ń jẹ́ Mohbad, pé àwọn ò sì ṣe àyẹ̀wò kankan lórí orúkọ tó ń jẹ́ bẹ́ẹ̀. Nísìnyí, àwọn iléeṣẹ́ yẹn tún ti wá gbé ọ̀rọ̀ kan jáde wípé ẹ mọ̀ dá ọmọ tó sọ̀rọ̀ lóhùn o, ara ọmọ iléeṣẹ́ àwọn ni o, ṣùgbọ́n kò mọ̀ nípa ọ̀rọ̀ tí ń dáhùn, wípé òun ló wà nídìí ẹ̀rọ ayélujára lọ́jọ́ tí wọ́n send mail wọlé. Yóò sì yóò sọ yé yín sí yé yín, torí bí ṣe wọ́n rí náà nù lódìdí iléeṣẹ́ ńlá. Àwọn èèyàn jẹ́ sọ pé ó yẹ kán sùn iléeṣẹ́ yẹn. Èèyàn kan sọ pé pẹ́yìn kọ́ lẹ ṣe, ní ìsìn ẹ wá ń gbé ẹ̀rí mi jáde wípé ẹ̀yin lẹ ṣe o, àti wípé béèyàn bá kú, ẹ máa ṣe àyẹ̀wò láti mọ irú ikú tó pa, wípé wọ́n mú sample ẹran ara Mohbad dọ́dọ̀ àwọn. Kí wá ní ẹ̀rí tuntun tí wọ́n ní wọ́n mú jáde o? Wọ́n ní iléeṣẹ́ ètò ìlera kan nílẹ̀ Amẹ́ríkà, National Medical Service, NMS lórúkọ wọn ń jẹ́, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn ti tẹ́wọ́ gba ohun tí wọ́n nílò fún àyẹ̀wò láti ṣe ìwádìí lórí ohun tó ṣokùnfà ikú gbajúgbajà olórin Mohbad, Ìlérí Olúwa Lọ́ba. Wọ́n ní òtítọ́ ni pé ìròyìn jáde síta nínú oṣù karùn-ún tó kọjá pé àwọn kò tẹ́wọ́ gba ohun àyẹ̀wò kankan lórí ikú Mohbad. Wọ́n ní ó wá ṣe ní láàánú pé nínú oṣù karùn-ún ọdún 2024, ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àwọn tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí ló gbé síta pé àwọn ò tẹ́wọ́ gba nǹkan àyẹ̀wò ó fi yẹ ẹni tó pa Mohbad wò. Wọ́n ní ẹ̀ka tó ń ṣe ìwádìí DNA àti àwọn àmì ara míì tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Èkó bẹ́ẹ̀ wá lọ́wọ́ ẹ̀yìn àwọn wọn ló bẹ àwọn lọ́wọ́ ẹ̀ pé àwọn náà bẹ àwọn lọ́wẹ̀ káwọn ṣe. Wọ́n ní tí agbẹjọ́rò àgbà nípínlẹ̀ Èkó tó sì bu ọwọ́ lu ìwé yẹn táwọn sì rí làwọn fi ṣe. NMS ní àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ṣọwọ́ sí àjọ náà ni ó wà pẹ̀lú àwọn ohun àyẹ̀wò pé àwọn ti fún wọn ní ìwádìí àyẹ̀wò tán wá sí. Àjọ náà ní àwọn ti parí àyẹ̀wò lórí ikú Mohbad, tí àwọn sì ti fi èsì àyẹ̀wò náà ránṣẹ́ láti inú oṣù kẹrin ọdún 2024. Wọ́n nínú oṣù kẹrin ni wọ́n ti fi ránṣẹ́ o. Ṣáájú ní Sunday Sóyẹmí, ẹni tó jẹ́ onímọ̀ nípa ẹ̀yà ara ní ilé ìwòsàn ìkọ́ṣẹ́ ìṣègùn LASUTH, farahàn níwájú ilé ẹjọ́ kan nílùú Ìkòròdú níbi tí ó ti sọ̀rọ̀ lórí èsì àyẹ̀wò òkú Mohbad. Ìròyìn ti kọ́kọ́ jáde pé ọ̀gbẹ́ni Sóyẹmí sọ pé àyẹ̀wò tí wọ́n ṣe kò ṣàfihàn kankan tó ṣekú pa Mohbad, nítorí pé ara rẹ̀ ti jẹrà kó tó di pé àyẹ̀wò náà wáyé. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀, agbẹjọ́rò fún ẹbí Mohbad, Wahab Shittu, ṣàlàyé nǹkan tí ẹni tó ṣe àyẹ̀wò òkú náà sọ. Ó ní nǹkan tó sọ ni pé àwọn kò mọ nǹkan kan tó pa á, tó sì yẹ kí wọ́n ó wú òkú rẹ̀ jáde láàrin wákàtí 12 fún àyẹ̀wò kó tó di pé ó jẹrà. Agbẹjọ́rò náà fi kún pé onímọ̀ sáyẹ́ǹsì náà ní oògùn kan tí olóògbé Mohbad lò ṣáájú ikú rẹ̀ ni àwọn rí nínú ara rẹ̀, nínú ẹ̀jẹ̀ rẹ̀, àmọ́ Kò sọ bóyá oògùn náà ló fa ikú rẹ̀, bóyá òun ló ṣekú pa á. Bákan náà ló sọ pé òun kò tí ì rí gbogbo àkọsílẹ̀ nípa èsì àyẹ̀wò òkú náà títí di ìgbà tí a fi ń gbọ́rọ̀ lẹ́nu wọn. Kí ló dé tẹ̀yìn náà ò wádìí ẹ̀? Ẹ̀yin náà ẹ gba èsì kẹ́ ẹ pín fáwọn dókítà káàkiri. Àbẹ̀wò ní gbogbo atótónu gbogbo kìíní? Ṣùgbọ́n bàbá Mohbad tí wọ́n pèsè alágbọ̀n lẹ́nujọ́ mẹ́ta yìí, tí wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ rẹ̀ nípa wípé ó ń dárúkọ ọba kan, ìjòyè kan, wípé ó ń dárúkọ ẹ̀ sí ikú Mohbad, òun ló ti sọ wípé àfi tó ń bá ṣe àyẹ̀wò tuntun o, tó sì jẹ́ ti aládàáni, pé òun ò ní sin Mohbad, òun ò ní jẹ́ kán fi ìyà jẹ òun torí wọ́n pa ọmọ òun láì tọ́jọ́ ni. Wọ́n sì tún fẹ́ fi àgádágodo dí òun lẹ́nu pa pé òun ó sọ̀rọ̀ sókè o, òun ò sì ní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ́. Abiyamọ tòótọ́, Ọlọ́run ó kúkú fi ojú àṣebi hàn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ti sọ pé Nàìjíríà wọ́n sàn yí sí poro, wọ́n ń yí sébè wípé orí Mohbad le, pé ká tún mọ̀ wo ibi tí Mohbad ó tún yí wọn sí lọ́tẹ̀ yìí. Akúkú ń wò bẹ́ẹ̀ náà ní iléeṣẹ́ ọlọ́pàá náà tán sọ wípé wọ́n gbégbèsè lórí petition tí olóògbé kọ kó tó kú, tó sì dárúkọ ọba kan ń bẹ̀, pé ó sì wá jẹ́ petition tí ọba yìí wá ń kọ lòdì sí bàbá Mohbad ni wọ́n wá ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀, wípé kí ló dé tó jẹ́ wípé béèyàn bá sọ wípé wọ́n fẹ́ pa òun, wọn kì í sọ nǹkan kan àfìgbà tí nǹkan bá ṣe ẹ̀mí ẹni yẹn. Torí ẹ̀ ni a ṣe mú ẹnu bá ọ̀rọ̀ yìí, torí Muyideen náà ti ń pariwo pé wọ́n ti fẹ́ fi nǹkan ṣe ẹ̀mí òun o. Ṣé ẹ̀ mọ̀ wo Muyideen ràn ni, àbí torí pé ẹ ti ń pè lábara mú oore jẹ kókú bọ̀dà ó dọ̀wọ́ yín o, torí Yorùbá náà ló lọ tó bọ̀ wọ́n ní bàbá ń jà bíi kákú kọ́ o. Ìkórìtà tá fi àlàgbà ìròyìn tòní rọ̀ síre oníyan sí ọlọ́bẹ̀ ṣé o. Àwọn àtàfẹ́jẹ́ náà kó àìbínú o. Mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo gbà mí tẹ̀ mọ́ bá mi pín, ẹ bá ń pín eléyìí náà kó kálé kó ká oko o. Ayọ̀ ni wọ́n tún fi rí yín nínú ìròyìn tá a tún ṣe lọ́la. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Bobby lórí ìkànnì yìí. A tún pàdé nínú ìròyìn tàṣálẹ̀ ọ̀la. Títí dìgbà náà, ire lójú owó rí o, ire kàbìtì, ojú yín ò ní ríbi, ire ní ò mọ̀ rí. Ó dìgbà.